Ó wọ ọ́fíìsì pásítọ̀ sọ́sáyé tẹ̀ lọ́yọ̀, ó tẹnubọ̀ ẹ lẹ́nu. Ta ló fẹ́ sọ fún tó máa?
Wọ́n pọ̀ ṣẹ́rí ẹ̀jẹ̀ ìkan wà mí fẹ́ dárúkọ pásítọ̀ yẹn. Pásítọ̀ yẹn, ẹni yẹn ní o ó ní ẹ kí lórúkọ ẹ, kí lẹ́ ti máa ń pè ẹ tẹ́yìn obìnrin tóbìnrin máa ń ní tí kò wọ́n máa ń tóbi yẹn, fibroid.
Fibroid.
Kí tó kó Nàìjíríà lẹ́ni tí ní fibroid, mi àtẹni ẹ̀ dẹ̀ close gan, a close gan, a close gan. Ṣe mọ̀ pé tẹ̀yìn àjẹyàn bá ti close, ó mọ̀ mí bọ̀, ọpọlọ ẹ̀ sì máa ń lọ church, ọpọlọ ẹ̀ sì wà nínú kó máa lọ church. Mo wá ní doctor, ẹ̀jẹ̀ wa máa ń ya lára ẹ̀ gan. Doctor wa advise ẹ̀ pé kó lọ kó operate ẹ̀ ni o. Pastor dẹ̀ ti sọ fún pé kò gbọ́dọ̀ ṣe operation. Mo wá tún sẹ voice note yẹn ṣùwà o, bóyá bíi 3 years ago. Mo ní tí ẹnì tí ẹ bá ti ṣe ẹ, fi ẹ̀jẹ̀ sọ́rùn mi pé mi mo ní kó lọ ṣe operation, pé kò sí nǹkan kan. Ìgbà tó lọ ṣe operation, ẹ̀jẹ̀ wá ń ya lára ẹ̀ gan, tó yẹ kó ti tóbi kékeré, ẹ ti wá heavy gan, ó wá heavy gan, ó ti heavy gan, ó ti heavy gan. Ó ṣe operation yẹn, kò sí nǹkan kan tó ṣe, kò sí nǹkan tó ṣe Jọkẹ́, nothing, nǹkan kò ṣe, nǹkan kò ṣe. Pásítọ̀ náà ti sọ fún pé tó bá ti ṣe operation, ó máa kú, kò lè wọn pókú ẹ̀ náà máa gbé jáde ní tíátà. Nǹkan kò ṣe. Pásítọ̀ tó dẹ̀ fún ní message, big pastor ní o. Láti jọ yẹn ló tó gba ọ̀rọ̀ mi gbọ́. Èpè ló máa ń ṣe fún pásítọ̀ yẹn, èpè, èpè ló máa ń ṣe fún pásítọ̀ yẹn, èpè pé ìbá kọ̀ pa òun dànù. Àmì àwọn tó ti kú.
Àìmọye tó ti rape rape, kò lè sọ.
So ó wá, ẹ máa gbọ́ nǹkan tí mo wá sọ tí mo ó ní pásítọ̀ yẹn níjọ́ tó kọ́kọ́ sọ fún un pé òun gbọ́dọ̀ ṣẹ́ oyún, ó dà pé òun gbọ́dọ̀ ṣe operation. Ó ní ṣe mọ̀ pọ́nà ló yọ ìbá rape lọ́fíìsì, pọ́nà ló yọ òun. Ẹni tí mo tẹ̀lé, ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé, bó ṣe fẹ́ dé airport báyìí, mo láǹtí o máa pẹ́ kí tó padà wálé o. Ẹ mọ àṣà àǹtí mi sí mi dẹ. Mo ní, "Àǹtí, mo fẹ́ sọ kọ́kọ́ fún yín, ẹ jára yín o, ẹ má yẹ kí pásítọ̀ yọ yín do yẹ kó ẹ fine, pásítọ̀ máa do yín o. Ẹ má torí ìgbà yẹn business wọn ti ní problem. Mo lè mọ̀ pé mentality wọn, wọn á fẹ́ lọ gbàdúrà. Mo ní, "Hey, wọ́n á do yín o." Àǹtí mi ti wá life wá sọ, ó ti wọ life mi wá sọ, ẹ tó bá wà mẹ́jọ yẹn bí àǹtí mi ò máa lè sọ̀rọ̀, kò sọ nǹkan kan fún mi o. Àǹtí mi ó after bí 8 years làǹtí mi ní, "À ẹ̀ṣẹ̀ àmọ̀ fẹ́ sọ̀rọ̀, ó tọ́ ni o, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ fún mi jọ yẹn pé pásítọ̀ yẹn ra ticket fún ọkàn lọ sí South Africa."
Ah, ah.
Àǹtí mi tí mo tẹ̀lé fẹ́ fàdá ṣe mọ̀dà wọn làgọ́ òkè tó Isaiah máa sọ fáwọn, ó máa sọ fáwọn story náà wọ́n fi mú wọn o. Story bàbá ṣe gba pátá di àǹtí mi nìyẹn.
Àti yín gangan làgbáyé já.
Ó kú díẹ̀ kan gba pátá di àǹtí mi. Àǹtí mi wá sọ pé, "Ah, Isaiah, wo o ṣe tó ń já gbogbo family wa, tó ń já gbogbo wa, gbogbo náà follow ẹbí, gbogbo náà ń tẹ̀lé mi." Mo wá sọ fún ní àǹtí, ká ní pásítọ̀ ẹ̀, mo gbọ́ pé ẹ wá ń sọ fún mi lónìí, mo fà tán yín, mo máa torí ẹ̀ra ticket, máa lù bí ìwé, máa fẹ́ lù pa. Àǹtí mi ní à wọ́n l'accident ló pa, ó ti kú, péjọ tó kú báyìí làwọn wá gbá pásítọ̀ wọn náà kàn wọ́n gbogbo wọn báyìí pé pásítọ̀ wèrè wo, ẹ tó ti fẹ́ rape àwọn nínú ọ́fíìsì, tó tún yá táwọn ò gbà, tó ní káwọn tó tún ra ticket pé kán ṣe lọ South Africa.
Ah, ah.
So èrò ọkọ̀ wa ṣẹ́rí irú àwọn àtàwọn sọ̀rọ̀ báyìí, wọ́n ní ẹ̀ ṣáńgẹ́lì lìwọ náà ni. This is not ọ̀rọ̀ áńgẹ́lì. Tẹ́ bá ká mi wọ́n bí tí mo ti ń mu ọyàn, ìyá ọgbà ẹ̀rù abáyìn ọyàn mo ń mu.
So
Mi ṣáńgẹ́lì, èmi náà gbogbo nǹkan ẹ̀ gbogbo nǹkan tó fi máa cast mi, èmi ti sọ mi ò ṣáńgẹ́lì bọ́. Àwọn kọ́kọ́ wà tí jẹ́ pé normal life human being, gẹ́gẹ́ bí ẹ̀dẹ́ èèyàn, a gbọ́dọ̀ ṣe é bọ́. Tó bá ti ní pé kó máa parọ́ fún èèyàn, kó máa gbáyàn, kó máa bayé èèyàn jẹ́ yẹn, kó máa fáwọn èèyàn ní hope tí ò sí, kẹ́yìn máa gbà. Ok, ẹni tó fẹ́ gbàwé ìgbélú, ẹ sọ pé wo mo rí ni wọ́n wá mú ìwé yẹn báyìí lé ní níwájú Ọlọ́run àtẹ̀yàn. Ṣó possible ṣá kí immigration kan kalẹ̀ kó ìwé ìgbélú ẹ̀ rèé o, lọ́ọ̀ láì láti rí o? Ẹ jẹ́ kí wọ́n pè ọ̀bọ̀kan ní David Ọlọ́run ṣe bẹ́bẹ́, gbogbo wọn ló máa ọṣẹ ìwé ìgbélú 150 ló ń tà.
Ah, ah.
Ọṣẹ ìwé ìgbé, àwọn customer ẹ̀ wà ń bí, ọṣẹ ìwé ìgbélú 150, kò dẹ̀ ní passport tó fi máa travel. Àwọn èèyàn dẹ̀ ń follow ẹ̀.
Gullible people. Religion wà lára nǹkan tó bà Nàìjíríà jẹ́.
Ẹ má ló wà lára ẹ̀, òun ní number one, government number two, àwọn méjèèjì same thing ni.
Ẹni tẹ́ ẹ̀ tẹ̀lé ọmọ máa ná dollars fáwọn eléré, ẹ̀yin rùn ẹ̀ ń gbá, ẹ̀ ń rùn ẹ̀ ń gbá bọ̀. Àwọn tẹ́ ẹ̀ ń tẹ̀lé, dollars bẹ́ẹ̀lì báyìí, wọ́n á wọ HOH lace, wọ́n á wọ diamond, wọ́n máa wọṣọ. Tẹ́ bá tún fẹ́ ná wọn lówó, ẹ̀ tún kúnlẹ̀ fún wọn lówó. Gullible set of people, dirty people. Àwọn tó ń tẹ̀lé yín dán, ẹ̀yìn rún pa. Ṣẹṣẹ tí Jésù ṣe nìyẹn kó tó já. Mo ní àwọn ẹ̀yin tẹ́ fẹ́ dàbí Jésù làgbáyé já, èèyàn mélòó ó dọjọ́ tí n bá réyàn tá a lè mú láàyè, tá a máa kan owó ẹ̀ báyìí, tá a máa gbé ẹ níṣó 12 12 inches. Báyìí ni o, ó máa dúró, ó máa bá mi kọ cross fún ẹ. Wọ́n á wá gbé ẹ ní 12 by 12 inches. Wọ́n bá ń gbé mẹ́fà síbi láàyè ni o, wọ́n á gbé mẹ́fà bí mẹ́fà bí ẹsẹ̀ náà, wọ́n bá wọn níṣó pàpàpà. Adé ẹ̀gún yẹn kì í ṣe ẹ̀gún lásán, ẹ̀gún wèrèpè tá a máa Màá ní wọ́n á kọ́kọ́ fọ́ orí ẹ̀ náà, wọ́n á wá dé adé ẹ̀gúnlé ẹ lórí, ìṣó 6 by 6 lẹ́ẹ̀mẹ́fà. Látọjọ́ ẹ̀ àti ìrèyàn kankan tó máa bá wa ṣe. Wọ́n dẹ̀ láwọn Jésù. Àti ìrẹ̀ anybody tó ti ṣe látọjọ́ ẹ̀, àìrẹ̀ anybody. Ọ̀n títí bá tó rẹ́yàn kò máa ní yes, àwọn eléyìí dàbí Jésù.
Nǹkan tí Bíbélì sọ, àwọn èèyàn ò follow ẹ̀. Ok, mo rí fídíò kan tó ń go viral sìn, ẹnìkan ń kan ọkọ̀ Noah ní Ghana, ó ń kan ọkọ̀ Noah tó ń build ẹ̀. Ṣé Bíbélì padà sọ fún wa pé another ọkọ̀ Noah máa wá?
Irọ́, kò sínú Báíbù o.
Now, àwọn kan wà tí wọ́n lọ bí ó ti di ẹlẹ́kẹta, bóyá ẹlẹ́kẹta sẹ́lẹ̀kẹrin ní generation mi ní báyìí, tí wọ́n ní Jésù máa dé, tí wọ́n á fún wa ní date ẹ.
Àti kékeré mo tiẹ̀ ti mọ̀ yẹn, kò èdè dìsìn.
Ṣé Bíbélì sọ fún wa wípé ẹnìkan ń bọ̀, Jésù máa padà dé? Jésù gan, wọ́n bí léèrè nínú Bíbélì, wọ́n ní ìgbà wo ló máa dé? À, ó ní kò sẹ́ni tó mọ̀ o. Ó lóun ò mọ̀, ó ní kò sẹ́ni tó mọ̀. Ó ní ṣùgbọ́n nǹkan tó rò pé máa ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ lélẹ̀. Ẹnìkan wá dé, wá sọ fún yín pé ọ̀ǹdì kíní kan kíní kan máa ṣẹlẹ̀, Jésù máa dé, ẹ̀dẹ̀ gọ. Ẹ̀rọ tí gbà tí Wàsíù ti sọ ní ẹni títí wọn lẹ́nìkan máa lé ayé máa parẹ́ lásìkò yìí o.
Ọmọ ọmọ mi á lọlé ayé gbọ́, ọmọ ọmọ ẹ̀dẹ̀ máa ń lọlé ayé gbọ́. Ayé yìí ò ní parẹ́, ọmọ ọmọ mi á lọlé ayé gbọ́, á kí wà sí ayé.
Wàsíù.
Ẹ̀hẹ́n.
Ó àká Bíbélì akàn sọ story fúnra everybody kan ń ṣe. Gbogbo àwọn pásítọ̀ yẹn, mélòó lọmọ wọn wà ní prayer ground? London, Canada, Germany làwọn ọmọ wọn wà. Ó ti ìwọ tí gbàgbọ́ ẹ̀ bá sin Ọlọ́run sin, ìwọ tí gbàgbọ́ ẹ̀ bá bá Ọlọ́run rìn bá rìn, torí ó ń gbọ́ àdúrà.
Ìkan tẹ́mi tiẹ̀ mọ̀ lágbàáyé já, have a good heart, wish people well, ẹ́ kó dẹ̀ bá ṣe tọrẹ àánú, wàhálà àdúrà ẹ̀ máa máa gbà.
Ó di dandan kó gbà náà, ó di dandan kó gbà.
Wish people well, have a clean heart, kó dẹ̀ máa tọrọ yìí. Ṣẹ́rí Ọlọ́run go òróró wàláì, Ọlọ́run dùn sí i. Èmi tẹ̀mí òyìnbó church lèmi lọ, èmi ò lè lọ Nàìjíríà dúdú because ibi tó bá kí n sòótọ́, èmi ò lè last kó bá ìpá fọ́ra wa lórí. Mo ní Nàìjíríà church tí mo lọ, mo sì sọ lánàá, mo yọ bàtà church, mo lẹ̀ mọ́yán lórí. Yes, Ọlọ́run, because ẹni yẹn ló bá wọn tẹ piano, bó máa ń rude sáwọn èèyàn. I cannot stick it. Mo fi bàtà fọ́ lórí, èmi ò rà yóò ṣì. Wọ́n wá ní àwọn sister Títí, ẹ ti bínú jù nínú church. Mo ní church gan, Jésù gan gbà tó ń tajà nù iṣẹ́ nínú kí ló ṣe? Ó fling ẹrù anybody ó ná Anybody jáde, èmi ò gbọ́n pa.
Wọn jáde, ó ná wọn jáde, ó lé wọn jáde.
You know why? Instead kọ́ bọ́ ọmọ yẹn wí pé tó ń ṣe ò dáa, wọn ò bá wí. They were saying that toró ti ń bá wọn tẹ piano, wọ́n dẹ̀ ń pampa ẹ̀. I cannot stick you people. Èmi ò, because Ọlọ́run fi yé mi, Ọlọ́run ò ní sí níbi rúdurùdu. 80% Nigeria churches, ibi rúdurùdu ni, alábòsí ni yín, hypocrite. Ẹ máa rí elder church tó ń kówó jẹ báyìí, gbogbo èèyàn máa mọ̀ báyìí, ẹ dẹ̀ nílé bá wí, ẹ nílé approach ẹ. And that is why I'm a Baptist. Ẹ lè rí Baptist pastor tó ń wa Rolls Royce àbí Benz. Baptist pastor wọn ò ní tuxedo suit, coat náà mọ́ wọn. Baptist pastor, shoe wọn báyìí gbẹ̀ngbẹ̀, ẹ bá wá shoe yahoo, shoe gbẹ̀ngbẹ̀. Why? Doctrine wa, policy wa. Òyìnbó bá ṣe wà yẹn, wọ́n lè will gbogbo ayé wọn fún church. Bó ṣe rí nìyẹn o. Wọ́n lè ní báwọn ṣe fẹ́ kú yìí, gbogbo owó account wọn, àwọn donate ẹ̀ sí church yẹn. Nigerian church, ẹ máa dólówó àbí tálíkà mọ̀? Ọ̀tọ̀ láyé àwọn olówó. Olówó dẹ̀ ní caucus, wọ́n ní group. Àwọn ẹgbẹ́ kan tún wà ní church, ẹgbẹ́ olówó làwọn yẹn, àwọn ẹgbẹ́ tálíkà náà wà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nínú ìjọ Ọlọ́run? Àwọn èèyàn máa fẹ́ jókòó ní church, wọ́n á máa sọ pé ẹ má jókòó síbẹ̀, ẹ ṣe general kinní kan ló máa ń lo bẹ̀ nínú ìjọ Ọlọ́run. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn nǹkan tẹ̀mí fi choose Muslim gbà mí nìyẹn over Christianity, because Muslim, Tinubu lè jókòó sẹ́gbẹ̀ẹ́ yín láti kírun. Tinubu, ẹ lè jọ kírun papọ̀ mosque. Ṣé yẹ kó máa rí bẹ́ẹ̀ nínú ìjọ Ọlọ́run? Ọlọ́run dẹ̀ ti bẹ́ mi ní májẹ̀mú, ó lóun ò ní sí níbi rúdurùdu. So torí ẹ̀, Nigeria church rẹ̀, ibi rúdurùdu ni yín, mi ò lè bá yín jókòó síbẹ̀. Yes, because àbòsí ni. Àwọn ọmọ church wọn, ẹ máa mọ̀ pé ọmọ church ń ṣe iṣẹ́ catering, wọ́n ṣe báyìí, wọn ò ní patronize wọn o. Àwọn tó lórúkọ lórí Instagram náà máa lọ máa wá. Àwọn tó jẹ́ pé olórí church tó jẹ́ socialite, ẹ wọ àwọn tó ń tag lọ́dà post wọn, they are not their church members. Ṣé máa sọ pé nínú church member wọn, bó ṣe tóbi tó, kò sẹ́ tó ń ṣe make up mbẹ́, they will not patronize them. Ẹni tó ti ní followers lórí Instagram náà máa lọ mú pé kókó wọn ní ọ̀rọ̀ rẹ̀. It is the truth. Ẹni tó ń taṣọ lẹ́sì fún wọn, wọn ò ní rà lọ́wọ́ ọmọ ọjọ́ wọn. Ẹni tó ti lórúkọ tó ń taṣọ fún Rẹ̀mí Tinubu náà fẹ́ lò, òun náà máa tag. Ẹ̀dẹ̀lẹ́ ìṣiṣẹ́ ẹ̀yìn rere, ẹ̀ ń ṣe mission work. Is that mission work? Is that mission
Ọ̀gá akọrin ò ní mọ́tò, wọ́n ń pe olórin 10 million. Ọ̀gá akọrin ò dẹ̀ ní mọ́tò, wọ́n á dẹ̀ pe olórin láti ta 10 million.
Kò ní mọ́tò. 10 million, is that mission work? University tẹ dálẹ̀, àwọn ọmọ ọjọ́ yín tó ń dá offering go lè afford láti lọ síbẹ̀. Is that mission work? The so-called university tẹ ẹ kọ́, àwọn tó ń ti tó bá láwọn wo ló dá offering jù? Àwọn tálíkà ni.
Tálíkà ló dá offering jù. Tó bá ta ẹja tán rí gain ₦10, wọ́n máa mú $5 ṣọ́ṣọ́ṣì. Tálíkà ló dá offering jù. Because why? They've been brainwashed pé tó o bá ti san offering, ọ̀nà ò lè là. Ẹ̀yin tálíkà yẹn náà tẹ wá dá owó yẹn gangan, ẹ lè afford the school táwọn ìjọ yẹn gan dá sílẹ̀. Ọmọ ìjọ mélòó ló lè afford private university? Àwọn aráàta ló ń lọ, àwọn the so-called Muslims ló ń lọ school yẹn, tó jẹ́ àwọn ọmọ wọn jẹ́ politician, àwọn náà lọ. Meanwhile, all those schools, mission work ló yẹ kán jẹ́. Tí Jésù fi jáde láyé, Kristi ó ṣiṣẹ́ ìyìn rere ni tó fi jáde láyé. All those money tẹ ní, mo sọ lẹ́nìí sẹ́, tí Redeem or any church tó bá ṣí yunifásitì wọn sẹ́, káwọn ọmọ ìjọ wọn máa lọ bẹ̀ lọ́fẹ̀ẹ́ sẹ́, wọn ò ní kùtà.